Ẹ wá rí tahajjud bá fẹ́ kó lọ́run rìn yẹn lọ́wọ́ lórí ẹ̀. Àkọ́kọ́ tó ṣe ni pé tètè máa sùn. O ò lè máa pẹ́ sùn kó wá wà nú àwọn eléré tí ń jí fún tahajjud. Tó bá ti ń pẹ́ sùn, ò ní ibi jí. Kódà tó lè máa sùn díẹ̀ lọ́sàn nítorí tahajjud alẹ́. Ìwọ tó bá wá sùn pé mo fẹ́ yìí tè sùn nítorí kíni kí lè bá àrí náà fílò òru yàn sọ̀rọ̀ òrùn rẹ yẹn, ó ti di ìbádà. Ara tó lè ràn ẹ́ lọ́wọ́ òun náà ni sẹ́ẹ̀tì àlámù kalẹ̀. Ara tó lè lo fóònù rẹ fún nìyẹn. Sẹ́ẹ̀tì àlámù. Tó bá wá sẹ́ẹ̀tì ẹ̀, lọ fi fóònù rẹ sí jìnnàjìnnà. Jẹ́ pé kó má jẹ́ pé o bá ti dún báyìí, wàá kàn pálẹ̀gbẹ́ rẹ̀ náà ni wàá tún máa bóòrùn rẹ lọ. Fi sí jìnnà kó o dìde kó o lọ mú kó o tó débẹ̀, ara rẹ o ti change position. Àárín ẹ lọ́wọ́ àti ní tahajjud kì. Ààrẹ náà ni kó o sọ fọlọ́n pé Ọlọ́run, ó wèmí náà kí n máa jí tahajjud. Mo fẹ́ wà nínú àwọn olóríire tó ròyìn yìí. Mo fẹ́ wà nínú àwọn olóríire tó máa ń jí tó máa ń bá wa Ọlọ́run ọba sọ̀rọ̀ lóru. Dákun ràn mí lọ́wọ́. Sọ fọlọ́run, Ọlọ́run dákun jí mi láago 4. Ọ̀pọ̀lọpọ̀ ní máa ń ṣe sì máa ń jí bẹ́ẹ̀. Ọlọ́run dákun jí mi ní 4. Ọlọ́run jí mi láago 3. Ọlọ́run ó sì jí ẹ. Àbí kó o sọ fún yẹn pé lágbájá dákun jí mi láago yìí báyìí.